Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọ̀dọ̀ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Eléyìí ó ní agbára, ó gbẹnu tán. Lọ́wọ́ yìí, àwọn agbésùnmọ̀mí ni o, wọ́n tún ti bẹ̀rẹ̀. Ọ̀gbẹ́ni tí ẹ̀ ń rí, ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ni o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, àwọn agbésùnmọ̀mí wọ́n kọlu máà yìí, commander ni. Yes, wọ́n kọlu commander àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn. Orúkọ rẹ̀ a máa jẹ́ Adékúnlé Ọmọyẹlé. Wọ́n kọlù ní ìlú Òṣogbo. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Ǹjẹ́ ẹ ti rí i pé àwọn agbésùnmọ̀mí yìí wọn ò mú kékeré rárá? Bẹ́ẹ̀ ni, wọn ò mú kékeré o. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àfi kí Elédùmarè máa gbà wá. Kí ló dé? Wọ́n ti wò lọ títí wípé àwọn ará bí àwọn ni wọ́n lè gba àwọn ọmọ ìlú. Wọ́n ti rí pé ẹ̀yin tẹ́ ń jà fún ọmọ ìlú, ẹ jẹ́ ká kọ́kọ́ mú yín balẹ̀. Lẹ́yìn tá a bá ti mú yín balẹ̀, a máa rí àwọn tó máa jà fún àwọn ọmọ tó kù. A máa rí àwọn tó máa jà fún àwọn ọmọ ìlú. Àfi kí Elédùmarè ṣọ́ wa ni. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní gunmen open fire on a Àmọ̀tẹ́kùn commander in Ọ̀ṣun. Onto this one, armed men have reportedly attacked the commander of Osun Amotekun Corps, Adekunle Omoyele, in Osogbo, the state capital. In a statement issued on Tuesday by the corps spokesperson, Mr. Abbas Yusuf said the commander was ambushed on Monday at about 10:05 p.m. on Ikirun Road, opposite Charity Hotel, Osogbo. He explained that Omoyele was driving home alone after official work when some gunmen opened fire on him, leaving his vehicle riddled with bullets. Now, it is deeply troubling that Amotekun commander could be targeted in such a coordinated and vicious manner. Apart from the attack, same yesterday, 15 unidentified armed men masked reportedly stormed Omoyele's private residence and then witnesses claim the attackers arrived in Hilux. They arrived in Hilux van and then a Toyota Highlander SUV, Yusuf disclosed. According to him, the attack of the top-ranking security official raises questions about rising insecurity among those who are tasked with the responsibility of protecting the people of the state. The corps urged citizens to remain calm and then also report any suspicious activities to local security agencies for prompt responses and then actions. The attack is not just an attack on one man, but on the symbol of localized security structure, Yusuf said. He further stated that the commander sustained gunshot injuries and then currently receiving treatment at an undisclosed medical facility under protective watch. Yusuf, however, said the case has been reported to the Ota Efun Police Division and then investigations are ongoing. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. Kí ló dé? Kí ló dé tó fi jẹ́ wípé àwọn ará bí wọn ò fẹ́ dẹ̀yìn ní ilẹ̀ Yorùbá? Pàápàá jùlọ tó máa ti rí àwọn tó jẹ́ wípé wọ́n ti dìde láti jà fún òmìnira ilẹ̀ Yorùbá, wọ́n máa make sure pé àwọn mú wọn mọ́lẹ̀, wọ́n mú wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ká máa dúpẹ́ Wípé commander yìí, wọn ò gbabẹ̀ lọ o. Akínkanjú ọkùnrin ni wọ́n, àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Now, according to nǹkan táwọn èèyàn ń sọ, they want to start facing local security because they know that they have natural power that they are using. But I am sure that when this local security starts with them, they will know what they are into. Nothing. I am to God to open Southwest. Okay, my prayer is that God should open Southwest government to give them good weapons to eradicate them. Ó ní agbára. Ẹni yìí jẹ́ ká mọ̀ wípé àdúrà tóun gbà ni pé kí àwọn ìjọba kan fún àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn ní irinṣẹ́ gidi tí wọ́n yóò lò láti kojú àwọn agbésùmọ̀mí yìí. Ìyẹn gan tó tọ́ tiẹ̀ níná. Kò tọ́ níná o, because bí gbogbo ẹ ṣe ń lọ, kò yẹ kí àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, pàápàá jùlọ àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n ń ṣọ́ àwọn ọmọ ìlú, kò yẹ kí wọ́n má ní ìbọn gidi, àbí? Kò ní yẹ kí wọ́n má ní ìbọn gidi because bí gbogbo ẹ ṣe ń lọ yìí o, àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Èwo ni wípé kí àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn kan má ní irinṣẹ́ tí wọ́n yóò máa lò láti kojú àwọn agbésùmọ̀mí. Tẹ́ bá dẹ̀ rí àwọn agbésùmọ̀mí, irinṣẹ́ tó wà lọ́wọ́ wọn, àfi kí Elédùmarè gbà wá nìkan ni. Irinṣẹ́ yẹn ó ju ti àwọn sójà gan lọ. Kí ló wá dé tó fi jẹ́ pé ìjọba wọn ò ronú sí gbogbo bó ṣe ń lọ yìí? Àbí ṣé ká máa sọ pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ń ṣe yìí ni? Àbí? Because kò wá yé wa mọ́. Ṣé ká ní pé nǹkan tó ń ṣe yìí wọ́n mọ̀ọ́mọ̀ ni? Because àwọn tí wọ́n ń jà fún ìlú, ó yẹ kí ẹ fún wọn ní irinṣẹ́ gidi láti lè kojú wọn. Pàápàá jùlọ ẹ increase owó salary wọn. Àfi Ọlọ́run nìkan ló máa ṣàánú wa o. Ọlọ́run ló mọ gbogbo bí ó ṣe ń lọ. Ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ni wípé kò sí nǹkan tí wọ́n lè ní pé àwọn fẹ́ ṣe tí wọ́n máa ṣe nǹkan burú tó dẹ̀ máa lọ títí láéláé láyé. Elédùmarè ó máa mú wọn láìpẹ́ láì jìnnà. Oòduà Nation ní ọ̀nà àbáyọ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. A ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu o. Àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.